Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. Guys, I hope you're fine. Welcome to my channel. If you're new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I post a new video. Then you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa sọ papọ̀ ní ibi báyìí. Welcome guys, thank you for joining me once again on another episode of Social Media Court with Arewa. My name is Arewa. I welcome you to my channel. Thank you guys for joining me once again today. I'm really grateful, really appreciate all the likes, and don't forget, for your advert, for your donations, some sponsor, advice whatsoever, on my channel, you can reach me. My contact is down below and also in the description box and in the comment section area as well. Thank you guys again for joining me. If you're new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping over once again. Thank you guys. I really appreciate every single one of you. So let's move on. Today, we don't have much to analyze. At the same time, we have much to analyze. I want to talk about Dbanj's case and some things about Alaafin of Oyo, one of the queens, two of the queens actually. So let's move on. Before I proceed, guys, mo fẹ́ bá gbogbo ẹ̀yin fans tàbí supporters tàbí clients Abike Jagaban, because I've been seeing a lot of outbursts from you people. Ẹ jẹ́ kí n clear nǹkan kan fún yín tí ẹ bá mọ̀ kẹ́ mọ̀ ní ìsìn. I'm not supporting anybody pé kí wọ́n ń bú ọba àbí wọ́n ń bú ọba. Mo ti sọ tẹ́lẹ̀ wípé social media court, public of the court of the public opinion is what I run. I'm an analyst. I analyze, highlight whatever is on social media, internet, everything. If it favors you today, well, if it does not, it goes like that. Now, Abike Jagaban is not after pé èèyàn kan ń bú ọba tàbí èèyàn kan ń bú ọba. She is not after the ọba gangan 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 tí wọ́n ń bú. It is the person tó ń bú ọba that she's after, that is her headache. Maureen, ojoojúmọ́ ni Maureen ń bú, bó ṣe back to back ni Maureen drag Olúwo of Ìwó tí ò ń ṣe kékeré. Mi ò lè ka iye blogger tó ń drag Olúwo of Ìwó. Àbíkẹ́ Jagaban, ṣé ojú ẹ fọ́ sí yẹn ò rí yẹn kó rojọ́ lé lórí? Ṣé o mọ mẹ́ta sí Kúnlé Ológun Dúdú tún drag Olúwo, drag Aláàfin gan? Àbíkẹ́, níbo ló wà? Ṣó o sùn ni? So it is not about pé the king àbí king gangan tó ń drag ni ló ń ṣe Àbíkẹ́. Ẹni tó ń bú ọba gangan ló wà after, kò ń ṣe ọba tó ń bú rárá rárá. Kò kí ẹ̀ nípa ọba kankan tó ń bú, kò kí ẹ̀ nípa kankan tó ń ṣẹlẹ̀. Headache ẹ̀ nìkan ni Esabod. That is it. She does not care that this thing is wrong. She does not care bí wọ́n ṣe ń yàn wá jẹ. Kò ní kò kàn pé a fẹ́ jàjà Odùduwà Republic. Esabod ní headache ẹ̀, kò ń ṣe ọba rárá rárá rárá. So ẹ má get it twisted at all at all. Now let's move on. I have a special information àbí special announcement. All ye people tẹ́ yẹ pé bóyá ẹ rò pé virgin ni ọba máa ń fẹ́, ẹ gọ́ o, kò ń ṣe virgin, ọba ò fẹ́ virgin lọ títí o. Gbogbo ọmọ Yorùbá, ṣé ẹ rántí Dágunró, bàbá Dágunró tó ń ṣe fíìmù? Wọ́n ti late, àmọ́ wọ́n ní wọ́n bí ọmọ ọkùnrin kan náà ṣe fíìmù lọ́wọ́ báyìí náà. Ṣé ẹ mọ̀ wípé bọ̀bọ̀ yẹn ó lórí Bádírá ọjọ́ kìíní àná, bọ̀bọ̀ yìí ó ti pọ̀nkìrì yún ẹ̀ náà o, àti olórí Ọmọbọ́láńlé, ìyẹn gan tiẹ̀ bímọ fún gan, first born ni èyí ní bẹ́ẹ̀dì ọmọ náà. Ẹ má worry, máa include àwọn picture àti gbogbo ẹ̀ sínú podcast yìí kẹ́ ẹ bá lè mọ̀ nǹkan tí ń sọ. So ìwọ tó o bá jẹ́ bí a single mother of one, two, three children or what it is, virgin, bàbá Aláàfin is available. Kò sí èyí tí bàbá ò ṣe kíni tí bàbá ò grab your copy. Let's move on. Pẹ̀lú pé bọ̀bọ́ yẹn kan tẹ̀ ṣe rí gan sef, in fact, mo sure pé dígèmí ẹ̀ ó máa strong gan, ó máa strong gan kó tó lè lo odidi olórí méjì sẹ́jẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ah, ó lágbára o. Let's move on. Now, I saw this case of Dbanj about the allegations leveled against him, the alleged allegation leveled against him, and it's been going around for quite Days now, I just didn't say anything about it much, and I have my own reserve, reasons for not. And today I saw a supposed petition that people are signing against the DBanj, asking the United Nations to strip him of all the ambassadors and some establishments that he have business dealing with. I'm like, kí ló ń ṣẹlẹ̀ gogogogo? Ṣó ti tó yìí náà ni? What's going on? I think people keep saying he abducted àbí he arrested the lady, this and that, that and that. I'm like, uh-uh. Now, mo mọ bó ṣe ń ṣèyàn, rape victim náà lèmi náà. When it comes down to rape victim, ibi méjì ni ó pín sí. Tí o bá fẹ́ wá sọ ọ́ níta, it's either you are coming out to say it in order to get closure or you want justice. The tricky part is both the closure and the justice intertwine together, especially in a case that it's not like it's immediately. So méjèèjì ó máa intertwine. Now, if you are going to say you just want to get closure, that can be done in your mind or probably in your heart, with not publicly to the court of the public opinion. Now, if you want justice, that is when you can bring it up. And at the same time, give courage to other victims and to avoid other victims from, you know, other people from falling victim. Now, if the person that you are allegedly involved with is a known person, the person has two choices: either to keep quiet and let everything go on, or take it up with you. That's the reason why you need to be prepared that ẹni yìí tí n bá lọ sọ báyìí, mo kàn lè fẹ́ sọ kọ́kàn mi fúyẹ́, tó bá lọ take it up pẹ̀lú mi nǹkan, màá ti ṣe kí ni, màá ti get ara mi prepared in case of incasity, because ẹni náà tí mo fẹ́ alleged, òun náà ní right ẹ̀, fundamental right ẹ̀ láti ṣe kíni, láti deny, láti prosecute, láti béèrè fún ìdánilójú, láti take it up, gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi náà ṣe ní right tèmi náà láti sọ story mi, láti table ọ̀rọ̀ mi, láti narrate bó ṣe rí. Àwa méjèèjì ló yẹ ká ṣe kíni, ló yẹ ká express or ká mú ìwúlò right wa yìí ní ọ̀nà tó bá wù wá, tí kan ò lè dictate fún ìkejì. So bí mo ṣe ń sọ, ẹ̀yin tèmi. Now, this is the supposed tweet tí that Seyitan, the name of the lady, tó tweet jáde nípa ọ̀rọ̀ náà. I am going to read it, and then as I move on, I drop some, let me say loopholes and point in black again. I am not supporting, neither am I defending anybody. I am just stating my own opinion in the way I reason to. Is you can choose to join me in that my own reasoning in order for the lady, if she truly wants to get justice, can get that looked at before the thing gets to the court. Now, this is what she wrote. I was invited for an all-white party at Eko Atlantic Hotel. Splash Off, that's the name of the event, which was an all-night party on the 30th of December 2018 by one guy called Franklin, and he is the band ex-manager as at that time. And I went with my friend then named Laide. When I got to the party, I met a girl at the party named Oyin. She was with a guy who happens to be the band's friend. She asked who I came with. I told her the person I came with already left. Remember, she came with Laide.
She met Oyin, told Oyin that Laide left. When I was leaving, Oyin and I exchanged number, and she asked me where I was lodged. I told her I lodged at Glee Hotel in VI. And she said it was the same hotel that she was lodged, and I asked her if she could drop me off. She said that wasn't a problem. On getting to the hotel, Oyin called me when I got to my room, separate rooms, because they don't know each other. They just met at the party. And it was coincidentally that they lodged at the same hotel. When I got back to my hotel room, Oyin called me and told me that Dbanj saw me at the party and he wanted to be with me for the night. And I was offered a sum of money, but I refused because I wasn't interested. So I slept off. Within 5 to 6 a.m., and she said, please note, I am a ó máa ń ṣe kíni, ó máa ń bọ̀rẹ̀ nude sleeper. And I woke up and found Dbanj in my room already. And I asked him what he was doing in my room. He did not say a word. And he asked if I was a baby and started putting his hand into my punani to be going out and in. Ó yé yín bẹ́ẹ̀ yẹn, ó ń fringiri yẹn. I went ahead to threaten him that I was going to shout. He said if I shout, I will leave the hotel. Ó máa kó aṣọ mi dànù. Lọ́rọ̀ kan, Dbanj did. When he left, I got to see that he came in with an extra key card. And I later found out that Dbanj lodged all his staffs in the hotel. Then I called my supposed friend, Oyin, who I saw at the party, if she planned this with Dbanj. She said no. She came downstairs to meet me where I was crying, and she asked us to go upstairs to meet a guy who was D'banj's friend. When I got there, the guy was disappointed and begged me to keep quiet and promised me Dbanj will call and apologized. And he gave my friend $100 to give me to take medication. I was so livid and really, really furious seeing the same person being an advocate for rape. This is my story, and I know there are a lot of girls who can't come out to say their story. Don't be ashamed to say your story. It took me 2 years to write my story. Now, that is the tweet that the lady Seyitan posted. Now, if I am going to do my own blogger analysis job in this write-up, in this story. Firstly, she said she went to the party with a friend. She coincidentally met another lady called Oyin at the party. The boyfriend of the Oyin happens to be D'banj's friend. And they all happens to lodge at the same hotel that she lodged. Note, she said when they got back to the hotel, when she got back to her own room, Oyin called her on the phone, on her cell phone, not intercom phone, that Dbanj saw you, ó ní òun nífẹ̀ẹ́ pé alpha ṣé kóun wá. Ó ní o refuse. Ó ní o sùn, òun wọṣọ sùn, wòwò ló máa ń sùn. Ó ní o tají nìkan bíi 5, 6 a.m. láàárọ̀, ó bá Dbanj nínú yàrá ẹ̀. The first thing that she said was, "What are you doing in my room?" It sounded somehow. Because if you sleep, you are alone. You just woke up, you met someone in your room on your bed, and you're asking the person, "What are you doing in my room?" When you should be asking the person, "How did you get into my room?" And you said he started doing what? Ó sáré kọwọ́ bọ̀ ẹ́ ní ìdí, ó ti ń fi green ẹ̀ out and back. Ó wá ní wípé she now said, I went ahead to threaten him that I was going to shout. That is, you are giving him notice pé máa pariwo o, àbí kó o ti pariwo gan. Rather than pé òun threaten ẹ̀ pé máa pariwo, ọwọ́ ti wà nù pùnání already o. Rather than pé òun sọ wípé òun máa pariwo, èmi rò wípé ó yẹ kó ti pariwo yẹn.
Because ọwọ́ tún wà nù punani already already. Báwo tiẹ̀ ní ọwọ́ náà, ṣé ó la punani lẹ́sùn ni ló kò tají lórí ìjókòó tó jókòó sí tó tají yẹn náà, ọwọ́ tún wà nù, ó ti ń jáde. Before you know it, ó ti wà lórí ẹ̀, ó ti ó ní pé ó find out pé ó lo extra key wọlé ni nínú hòtẹ́ẹ̀ tó fowó ẹ̀ gbà. Bó bá tẹ̀ jẹ́ pé Dbanj gan ló ní hòtẹ́ẹ̀ yẹn, ǹjẹ́ ó possible kẹ́ni tó ní hòtẹ́ẹ̀ kọ̀ tẹ̀ déédéé sílẹ̀kùn wọnú yàrá mi? Ṣẹ́ẹ̀rì pọ́rọ̀ yẹn gẹ̀tà sí bí bákan, ká má wàá sọ pé Èkó lọ́jà like you. Kí làwọn hòtẹ́ẹ̀ yẹn, rather than pé hòtẹ́ẹ̀ yẹn lásán lásán gan, ó yẹ kó ti sue wọn sí kóòtù báyìí, ó yẹ kẹjọ́ yẹn ti wà ní kóòtù. Mo fi owó gba yàrá, ẹ fún èèyàn kan ní extra key kó wọnú yàrá mi láì sọ fún mi. Ah, ó yẹ kí hòtẹ́ẹ̀lì yẹn, ó yẹ kó ti wà nílé ẹjọ́ báyìí. Bó bá tẹ̀ jẹ́ pé Dbanj ló ní hòtẹ́ẹ̀lì yẹn, ó yẹ kó ti wà nílé ẹjọ́ fún ìdí yẹn. Number one, ìyẹn number one nìyẹn ná, kàtẹ́ tó máa tún padà sórí ti Dbanj. Hòtẹ́ẹ̀lì tí ń gbà tí mo tají, mo báyàn lórí bẹ́ẹ̀dì mi, ó ní òun ní extra key tó fi wọlé. Ah, ọ̀rọ̀ yẹn á ṣe kí ni á gẹ̀tà sí bí. Ṣe rí i pé another loophole kan nìyẹn? Ó ní pé òun threaten ẹ̀ kó máa pariwo, tó yẹ kó o ti pariwo. Òun béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ń ṣe inú yàrá ẹ̀ tàbí báwo ló ṣe dé yàrá ẹ̀. O ò bá hòtẹ́ẹ̀lì ṣe kankan, òun ní o lọ sàlẹ̀, òun ké nísàlẹ̀. I mean, it's still sounding somehow. You mean you went downstairs, you are crying till the lady called you and came downstairs to meet you? Like you were sitting at the reception crying, you left your room, went downstairs to the reception to start crying there. And the reception did not ask you until what happened. And you did not even shout when you were downstairs pé ẹ máa wo bọ̀bọ̀ Dbanj lásán. And then the lady Oyin came. I mean, àárín yẹn ó mi ò ibẹ̀ yẹn ó nídìí kí ó ní àmójútó. Now, ẹ̀yin náà tẹkùn lé, tẹ́ bá ti gbọ́ bí mo ṣe sọ yìí, ẹ bá mi tún rò lọ síbẹ̀ yẹn, èyí tí mi ò rò dé gan kẹ́ tún bá mi fi kún. Let's move on. Now, and I saw this supposed petition that states over 15,000 people have signed a petition to strip Dbanj of UN appointment due to the assault leveled against him. The musician, however, denied the allegation leveled against him and asked his accuser to make a public apology and also pay him a sum of 100 million in damages. We know that that one cannot be possible. Very. Earlier this week, some policemen allegedly acting on the instruction of Dbanj intimidated her, Seyitan, for over 12 hours in the station. That I think, and that they call on United Nations, they call on many people, all establishments that have business with Dbanj to terminate all his business dealings, all the places that he is an ambassador of, literally just to end his career because of an allegation that is not proven yet. Now, àwọn èèyàn sọ wípé Dbanj arrest ẹ, ó intimidate ẹ, ṣe bó ti sue ẹ̀ sí court, ó yẹ kó dalẹ̀ pé reaction yẹn ti pọ̀ jù. Tí kò bá react, ẹ máa ní àṣìṣe, that means it is true, ṣebí he did not say anything, á jẹ́ pé tòótọ́ ni. Ó tún react, ẹ tún ní wípé ó tún intimidate ẹ ní, ó ti gbé lọ sí court. Gbogbo wa la mọ̀ bí ẹjọ́ ṣe rí Nàìjíríà. Tó bá fẹ́ gbé ẹjọ́ lọ court, wọ́n á ṣàkọ́kọ́ arrest ẹni náà, wọ́n á gba statement ẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ investigation kó tó di. Ṣé èèyàn kàn máa ń dédé fly lọ sí court ni? Ṣé èèyàn kàn máa ń dédé fly lọ ilé ẹjọ́ ni? Kò ń ṣe bí kan ní investigation ti fẹ́ bẹ̀rẹ̀. Do you just jump to the court directly with no authorities involved in it by, I mean, investigation before the lawyers proceeded to the court? Is that how it's done? If he did not do anything, you will say he didn't say anything. That means he's quiet. If he's quiet, you will say it's true. Now, he's not quiet. You said he intimidated her. Ẹni pé ẹ̀rí mọ́. Even though the lady came out and said there's nothing happened to her, that she's just on a low key. But you people are saying she was adopted or something like that. When Dbanj, tó jẹ́ pé Dbanj fúnra rẹ̀ bàtẹ́ pé kò sí tí náà torí ẹ̀ ò tú, All eyes on him. Do you think he will now what? Abduct the girl in order, like, is he not going to be the number one suspect that everybody will know? Will it be like, ṣé ọpọlọ orí àwa yí to that extent? Ṣọpọlọ àwa yí to that extent? Kò wá ní mọ̀ wípé tóun bá ṣe nǹkan kan jù, tóun bá rí ọmọ náà, orúkọ òun náà máa kọ́kọ́ dá. Ṣé wá rò pé kò ní rò yẹn? Because me, I mean, the way ta ṣe máa sometimes ní àwa ní Nàìjíríà, we always apply sentiment before applying common sense. It's a very simple thing. He did it. No wahala. Fight it. Do you want justice? If you came out to want justice, this is how you get justice. You proceed. So far you know that you are not lying. You proceed and you seek justice, and this is how you get justice. That's it. Mi ò mọrú lawyer tí Ṣèyí tán gbà, but a lawyer seems to be a very incompetent lawyer to me. To me, oh, because this is a very, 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 very glaring situation. I don't even expect her to come to the public before actually getting it, without the authorities getting involved in it. Thank God pé 2018 ló ṣẹlẹ̀, kò tí pẹ́ jù. Hòtẹ́ẹ̀lì náà dẹ̀kẹ̀rí náà ó sì wà láyé, wọ́n ní kámẹ́rà ń bẹ̀, wọ́n á gbé gbogbo ẹ̀ jáde. Bó ṣe wọ yàrá ẹ̀, wọ́n á gbé jáde. Tó bá jẹ́ wípé bó ṣe ṣẹlẹ̀ ló ṣe sọ yìí, ó easy pa nǹkan tó lè prove ni. So you people going to the extreme. What if Dbanj is innocent? What if he is innocent? Did you ever ṣé ẹ ti rò pé tọmọ yìí tí kò bá wá ṣe kíni, tí ò bá ṣe ń kọ́, ẹ ti ń ké gbogbo ibi tó ti ń ṣiṣẹ́ pé ké gbogbo wọn sack ẹ̀, kán rọ̀ lóyè, kán ṣe gbá, kán ṣàgbọ̀n lórí ẹ̀sùn tó ń fi kàn án tí wọn ò tí ì dá ẹjọ́ ẹ̀ pé ń tòótọ́ ló ṣẹlẹ̀. We are so quick when it comes to pulling each other back. We are so quick when it comes to pulling ourselves down. We are so quick in doing that. But we look at all our government. Gbogbo ibi tó yẹ ká ràn yín mọ́, a ràn yín mọ́ bẹ́ẹ̀. But ẹgbẹ́ wa, very very easy, a máa sáré fà wálẹ̀ ni. Ọ̀rọ̀ pé èèyàn accuse èèyàn lórí ọ̀rọ̀ rape kò ń ṣe nǹkan kékeré. I don't normally like it when female come out to talk about it just because they want to talk about it sake, not because they want justice. If you want to come out to say it, you want one day I know I will be able to come out to share my own too. And I'm going to share it because I want justice, not just because I want people to tell me, "Hey, ya pẹ̀lẹ́, hey, ya pẹ̀lẹ́." No, no, that's not it. So if he did it, it's a very simple thing. And thank God where your own happened is where evidence is there, gone. Where evidence is there, ni tó bá mọ̀ pé ó ń ṣe ń tòótọ́, ọ̀rọ̀ tó easy tí ò ṣe kíni, tí ò rojú rárá rárá. Hòtẹ́ẹ̀lì yẹn gan, ó yẹ kí Ṣèyí tán, ó yẹ kí mi ò mọrú lọ́ọ̀yà tí ọmọ yìí gbà. O number one, hòtẹ́ẹ̀lì yẹn ó yẹ kán lọ kọ́kọ́ lọ sún ẹ̀ náà, because èmi ò rò wípé ó possible kí n gba yàrá, kí n kàn jí, kí n báyọ̀ nu yàrá mi, kó lè sẹ́yìn ó máa tọwọ́ bọ̀ mí nídìí. Ṣé rí i pé ó wá ní ó ní extra key tó fi wọlé, ó lọ gba káàdì nísàlẹ̀ ló fi wọlé sínú yàrá mi? So possible ṣá nínú hòtẹ́ẹ̀lì l'Ékòó? Ah, ṣé rí i pọ́rọ̀ yẹn get as e be? Don't you see? This is not a matter of intimidation. They need to get it looked, investigated thoroughly, because abàjẹ́ ní Nàìjíríà, before you know it, everybody will be wà kọ́ máa ráwọn ètò ń bọ̀ta ẹ̀ kinní kan rape me yesterday, ẹ̀ kinní kan ṣe kinní kan, a máa tọ̀ ẹ̀ because a máa ń fi gbogbo nǹkan ṣeré ni.